Dàbí kò yẹ ni èyí yẹ ọ́. Bàbá, ta ló sọ pé kò yẹ? Bàbá, ta ló sọ pé kò yẹ? Ee, kí gẹ́gẹ́ pa kó pa mọ́wọ́ lẹ́nu ọ̀rọ̀ hurunhurun inú ẹlẹ́dẹ̀ ló bí gbé tó bá ṣojú ló ń dùn wọ́n ká gba jígí fún wọn èyí ṣe torí mi lẹ ṣe gẹ́gẹ́lé. Ẹ wo, ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún lòrùn yọ, ọ̀tún ọ̀tún lórísun tẹlifíṣọ̀n yọ. Orísun tẹlifíṣọ̀n ó kún fún ẹwà, ó kún fún àṣà, ó kún fún èdè, ó kún fún ayẹyẹ. Èyí ló mú wa jáde lénìí wá síbi àfihàn sinimá tuntun. Sinimá wo la wá ń sọ̀rọ̀ nípa yìí? Sinimá Ìrẹ̀tẹ̀, èyí tó ti ọwọ́ arábìnrin Ọmọ́wùnmí Àjíbóyè, Ṣẹ́gun Ògúngbè, Ọpẹ́ Àjàyí jáde. Bẹ́ẹ̀ ni, nínú sinimá yìí, ọ̀pọ̀lọpọ̀ òṣèré ló wà nínú ẹ̀. A rí Ọdúnládé Adékọ́lá, a rí Fẹ́mi Adébáyọ̀, a rí Ṣọlá Ṣóbọ̀wálé, a rí Zainab Bakare, a rí Bọ́dà Ṣágì, a dẹ̀ rí Ọmọ́wùnmí Àjíbóyè àti Ṣẹ́gun Ògúngbè fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yẹn ṣáà wá nǹkan fìdílé, kẹ fìdílé nǹkan, kẹ máa bá wa ká lọ, kẹ máa jẹ gbádùn gbogbo bá ó ṣe máa mú àfihàn sinimá tuntun Ìrẹ̀tẹ̀ The Reckoning wá sí ojú amóhùnmáwòrán yín pẹ̀lú ọ̀rẹ́ yín, ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, Bọ́lá Kalẹ́ Akínbọ́lá. Ẹ kú ìkàlẹ̀ lọ́ọ̀dẹ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní gbàgede lánàá, à ń ṣàjọyọ̀ pé arẹ́yìn ọ̀tá. Mo ní wọ́n fún Ọ̀sìnmìrìn lẹ́bùn. Ẹ̀bùn ọ̀hún rèé o. Ọmọ rẹ Ọ̀ṣúnrà yìí, ọmọ mi Ọlọ́fin òní ọ̀fẹ́.
Gìrìgìrì lẹ́yìn kùlé ọlọ́tẹ̀.
Ìpínlọ́lá, dákun, ṣé mo lè fi ọ́ ṣàyà?
Àrẹ̀mọ sọ màdéhùn tí ń bẹ láàrin èmi Ọ̀sìnmìrìn ni.
Wọ́n ti gún mi lábẹ́rẹ́. Ìyá mi, jẹ́ kẹ́mi náà yìn wọ́n bọ̀. Káwá wo ẹni tó jàkúrò nínú wa. Ìwọ ni. Tani ọ́?
Oṣù ayé ni mi ò máa jẹ́ ọ̀run. Àwọn tó sì sí ọlọ́kọ̀ mi wá sílé ayé rè tó mọ ní.
Kò tí ì sẹ́nikẹ́ni láàárín wa tó lè jókòó síbi tí mo wà yìí.
Irọ́ ńlá lẹ pa. Èmi ló kọ̀.
Ẹni tí ó ròyìn ogun ò ní kú ogun o. Ọ̀sìnmìrìn, àṣẹ ń wájú.
Ọmọ kan ṣoṣo tó lédùn àfi tami lọ́rẹ rẹ̀, mo yọ̀ǹde ẹ̀ fún kábíyèsí kan fi ṣaya o.
Ẹ yà tẹ̀ fún fún lóní kíákíá. Ẹ má jẹ́ kó pẹ́ rárá.
Ẹnikẹ́ni tẹ́ ẹ bá pàdé lọ́nà tó bá díjí lọ́wọ́, ẹ bá láti ayé ọ̀sìn mọ́lẹ̀ o.
Ẹ dákun, ẹ gbà mí, agbára àwọn ẹlẹ́yẹ ti fẹ́ ká bàbá mi.
Ẹ bá ń sọ wọ́n dẹ́ni ìgbà. Bàbá jìlá ikú pa. Ẹ tó ṣe ẹnu.
Kí ni sẹ́yìn tẹ̀ ń tẹ́wọ́ pẹ́bẹ́? Àṣírí yín ti tú.
Ìjì o! Ṣebí tá a bá lè ní ká bàbá ni, a máa dẹ̀yìn lẹ́yìn ẹ̀ ni.
Látòní lọ, wọ́n pa orúkọ rẹ̀ dà, ó ti di Lágídò.
Lágídò kẹ, ẹ fẹ́ máa pọ́ ọmọ yín lọ́bọ̀nù.
Ní àfihàn sinimá tuntun Ìrẹ̀tẹ̀, báwo ni ní ṣe dùn?
Ah, inú mi dùn láti support àwọn colleagues mi fún nǹkan rere tó bá gbé jáde. Mo dẹ̀ mọ̀ pé Ìrẹ̀tẹ̀ tí fíìmù àti tí Wùmí àti Ṣẹ́gun pò papọ̀, ẹ̀yin gan mọ̀ pé àwọn méjèèjì tó máa jọ ṣiṣẹ́ pọ̀ papọ̀ báyìí, kó débẹ̀ confirm ni. Everybody dẹ̀ ní disappoint pé wọ́n wo Ìrẹ̀tẹ̀.
Inú mi dùn nítorí pé ó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe wa. Nǹkan tèmi rí ń bẹ̀ ni pé sinimá tó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe wa ni. Èmi dẹ̀ máa ń fẹ́ràn nǹkan tó bá ti ń sọ nípa àṣà àti ìṣe wa, torí ṣe rí àṣà wa ní gbogbo àgbáyé, àṣà wa dá yàtọ̀, kò kí ń ṣe nǹkan tó yẹ kó parun, nǹkan tó yẹ kí àwọn ènìyàn mọ̀ nípa ẹ̀ nítorí nǹkan tó dáa ni. So tí n bá ti rí sinimá, bóyá mo wà nínú ẹ̀ ni o, bóyá mi ò sí nínú ẹ̀ ni o, bóyá àwọn èèyàn mi ló ṣe ni o, tó bá ti ní àṣà nínú, ó máa ń wú mi lórí.
Ọ̀ṣúnrà yìí, ọmọ mi Ọlọ́fin òní ọ̀fẹ́.
Ìpínlọ́lá, dákun.
Ṣé mo lè fi ọ́ ṣàyà?
Àrẹ̀mọ, sọ màdéhùn tí ń bẹ láàrin èmi Ọ̀sìnmìrìn ni.
Wọ́n ti gún mi lábẹ́rẹ́. Ìyá mi, jẹ́ kẹ́mi náà yìn wọ́n bọ̀. Táwa wo ẹni tó jàkúrò nínú wa. Ìwọ ni.
Ìtumọ̀ Ìrẹtẹ̀.
Ah, odù kan ni nínú Ifá tó ti yé yín. Tẹ́ ẹ bá wò ó ni ó máa ló máa yé yín. Ṣe mọ̀ wípé ọ̀pọ̀ níbi tí oníkálukú lè tú sí. Ẹ má jẹ́ kébi tú sí ọ̀nà ibi tí òní kó má jẹ́ pé ibi làwọn lọ, ibi lèmi àgbègbà. Ṣùgbọ́n Ìrẹtẹ̀, odù ni nínú Ifá. Tẹ́ bá wá wo fíìmù yìí, tẹ́ wo sinimá tá à ń kó jáde yìí, ló máa yé yín dáadáa.
A fẹ́ mọ nǹkan tí Ìrẹtẹ̀ jẹ́ la ṣe wà ń bí lẹ́nu. So tí mo bá tiẹ̀ mọ díẹ̀ nínú ẹ, má jẹ́ kí n tú ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ káwa wò ó ká mọ̀ túmọ̀ ẹ̀, káwọn èèyàn wa tán ti ń wò ó pé kí ni Ìrẹtẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kán lọ wò ó, kán lọ tún wò ní sinimá, you understand? Ká lè ṣẹ̀mọ̀, kán lè fọwọ́sowọ́pọ̀. Wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà. So kán lè gbá ọwọ́ jọ láti fi ran ọ̀rẹ́ mi tó ní iṣẹ́ yìí lọ́wọ́, torí tán bá ti ń wò ó, kì í ṣe owó nìkan ló ń bọ́ sápò ẹ̀. Ṣe mọ̀ pé téèyàn bá ṣe iṣẹ́ tó dáa, tó mú gbogbo tó sa ipá sínú iṣẹ́ yẹn, ó fẹ́ káwọn èèyàn tiẹ̀ wò kán sọ nípa ẹ̀. Kì í ṣe ní ti owó nìkan, owó náà ó ṣe kókó o, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn èèyàn lọ wo Ìrẹtẹ̀ kán lè sọ òkè kí ni Ìrẹtẹ̀. Ẹ má jẹ́ kémi sọ.
Oṣù ayé ni mi ò máa jẹ́ ọ̀run. Àwọn tí ó sì sí ọlọ́kọ̀ mi wá sílé ayé rè tó mọ ni.
Kò tí ì sẹ́nikẹ́ni láàárín wa tó lè jókòó síbi tí mo wà yìí.
Irọ́ ńlá lẹ pa, èmi ló kàn.
Ẹni tí ó ròyìn ogun ò ní kú ogun o. Ọ̀sìnmìrì, àṣẹ ń wájú.
Ọmọ kan ṣoṣo tó lédùn àfi ta mí lọ́rẹ rè, mo yọ̀ǹde ẹ̀ fún kábíyèsí kan fi ṣaya o.
Wọn wá ní ẹ̀ ń fojú sọ́nà fún láti rí nínú sinimá yìí?
Ah, mo mọ̀ wípé ẹ̀yin náà wọ́n tún kó gbogbo wọn kalẹ̀ níbi tẹ́ bá ti rí Ṣọlá Ṣóbọ̀wálé tó ń ṣe takuntakun, tí Fẹ́mi Adébáyọ̀ náà tó náà ń ṣe gudugudu méje, Wùmí náà ò gbẹ́yìn fún rẹ̀. Ṣé Ṣẹ́gun Ògúngbè náà la fẹ́ sọ? Ẹ wo, ẹ má jẹ́ kí n ka orúkọ púpọ̀, èrò pọ̀ nínú Ìrẹtẹ̀. Tẹ́ ẹ bá wò wọ́n, ẹ lè mọ àwọn tó wà ń bẹ̀.
Amen, Auntie Wumi. Oh my God, you did that. Of course, it's Segun Ogungbe. We know Segun Ogungbe látàyè ibi gíga. So please, guys, we are not dulling on this. These are my people. Èèyàn mi ló ṣe sinimá tí a fẹ́ lọ ṣe àfihàn ẹ̀. So ẹ jọ̀ọ́, ṣe rí Ìrẹtẹ̀, ẹ má fi ṣeré o.
Ẹ yà tẹ̀ fún fún lòun ní kíákíá, ẹ má jẹ́ kó pẹ́ rárá.
Ẹnikẹ́ni tẹ́ ẹ bá pàdé lọ́nà tó bá díjí lọ́wọ́, ẹ bá.
Ẹ ká yọ̀ sí mọ́lẹ̀ o.
Ìpèníjà wo lẹ bá pàdé nígbà tẹ́ ẹ̀ ń ya sinimá yìí?
Kò sí sinimá tí ẹ̀ ní bá ìpèníjà kankan pàdé. Ìgbà tí wọ́n fún mi ní ìwé sinimá náà, inú mi dùn torí pé mo like story náà. Character tí mo tún play kò ń ṣe character tí mo ti play dáadáa. So ẹ dẹ̀ mọ̀ pé Ṣẹ́gun Ògúngbè àti Wùnmí Ajíbóyè, strong producers làwọn méjèèjì.
Pé tó bá ti jẹ́ pé Ṣẹ́gun Ògúngbè ló ṣe tó darí ẹ̀, mo mọ̀ pé kìkì kò kì í jẹrà tí ò lọ́mọ nú. Mo mọ̀ pé gbàǹkangbì ni kọ́ńdẹ̀ tó lè sọ wípé a fẹ́ gbé eré wá sí orí sinimá, ó yẹ kẹ́ mọ̀ pé kì í ṣe eré kékeré, eré ńlá ni. Àti Wùnmí Ajíbóyè, iṣẹ́ ńlá ńlá ló máa ń ṣe. Nǹkan tí mo fi wà ń bí lálẹ́ yìí nìyẹn.
Ẹ dákun, ẹ gbà mí, agbára àwọn ẹlẹ́yẹ ti fẹ́ ká bàbá mi.
Ẹ bá ń sọ wọ́n dẹ́ni ìgbà. Wọ́n bá wà á di àìkú pa. Ẹ tó ṣe ẹnu.
So mo kàn fẹ́ sọ fún àwọn tiwa pé tí Ìrẹtẹ̀ bá jáde, kẹ́ bá wa lọ wò ó, torí ẹ̀ ní regret pẹ̀ wò ó. Sinimá tó kọ́ni lọ́gbọ́n, tí ó sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe àti àṣà tí a máa tí àwọn ọmọ wa àti àwa náà tí a máa kọ́gbọ́n tó pọ̀ nínú ẹ̀. Tó bá ti jáde, ẹ jọ̀ọ́, ẹ bá wa wò.
Ó kí pọ́pọ́, ó kí pọ́pọ́. A dẹ̀ mọ̀ yí pé àwọn méjèèjì tí Ọlọ́run kan gbé eré ìkalẹ̀, Ṣẹ́gun Ògúngbè àti Wùmí Ajíbóyè, wọn kì í yéèrà tí kò lọ́mọ nínú. So ó túmọ̀ sí wípé dídùn lọ́sàn máa so. Gbogbo nǹkan tí a rí níbẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ló bá dùn dé, ló bóyin dé. Mo mọ̀ wípé sinimá náà Méjèèjì ló máa bá dé.
Wunmi Ajiboye, she's a fantastic actor and producer. So mo mọ̀ pé mi ò lè wà disappointed with this beautiful movie. Mo ò lè wà disappointed tá bá ti wò. I cannot wait to see it and see Wunmi. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe movie, kò dẹ̀ sí movie wọn tí wọ́n ṣe tí kò dùn, tí kò ní ìtumọ̀, tí kò, wọ́n máa lo beautiful faces, star studded ni. So but mo mọ̀ pé eléyìí náà, ah no, tá a bá máa fi jáde báyìí, ẹ máa gbà, ẹ máa collect. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa lọ sí cinema all over Nigeria. Ó ń show, máa bẹ̀rẹ̀ sí ní show ní on the 28th of this month. Please support Wunmi Ajiboye. She's a beautiful sister of mine. She's a fantastic producer and actor. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support ẹ bá wa wo movie wa, ẹ jọ̀ọ́ o. And you know Ṣẹ́gun Ògúngbè now, látàyè alálùmọ́lẹ̀ ọ̀ gbọ́dọ̀ Ṣẹ́gun, wọ́n ṣe bàbá fíìmù. So ẹ̀rí yẹ kẹ́ ẹ̀ mọ̀ kí wọ́n bá direct movie, authentic ni. Ẹ jọ̀ọ́, bá mi support wọn. Thank you so much.
Usually tá a bá ti wo àwọn epic tó máa ń ṣe, àwọn Yorùbá epic tó máa ń ṣe, world class ni 100%. So ìgbà tí Wùmí Ajíbóyè send me message pé Bísọ́lá òjò máa bọ̀, a fẹ́ ṣe premiere Ìrẹ̀tẹ̀, mo ní òkè, mo máa dìde. Wọ́n lè kú mi ká bá support Nollywood, ká support industry. So mo preview tèmi wò, trailer tí mo wò tèmi wò, 250% ni. So nǹkan tí over 100, 250, 250% over 100. So mo mọ̀ pé nǹkan tó ti ṣe síbẹ̀, nǹkan tó máa múnú wa dùn náà ni.
Rí ẹni tí ò bá mọ àṣà ẹ̀, tí ò bá dẹ̀ gbé àṣà ẹ̀ lárugẹ, kò lè mọ nǹkan míì dáadáa. Èèyàn tó bá fẹ́ sọ Gẹ̀ẹ́sì kó dùn lẹ́nu, ó kọ́kọ́ gbọ́dọ̀ mọ èdè abínibí ẹ̀ sọ ná. Èèyàn tó bá dẹ̀ gbé èdè abínibí àti àṣà ẹ̀ lárugẹ, ó máa rọrùn fún àwọn ará ìta láti gbé lárugẹ. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. So ẹ̀yin òbí wa, ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká pa àṣà rẹ o. Kò sí nǹkan tó burú nínú kí àwọn ọmọdé mọ Gẹ̀ẹ́sì sọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí èdè wa kó jẹ́ ohun àkọ́kọ́, especially nínú ilé tó máa máa sọ.
Kí ni sẹ́yìn tẹ̀ ń tẹ́wọ́ pẹ́bẹ́? Àṣírí yín ti tú.
Ìjì o! Ṣebí tá a bá lẹ́nu tá a bàbá ni, a máa dẹ̀yìn lẹ́yìn ẹni ni.
A ti rìn, a ti tọ̀, a ti rí àfihàn sinimá titun Ìrẹ́tẹ̀ The Reckoning, èyí tó ti ọwọ́ arábìnrin Ọmọ́wùnmí Ajíbóyè, Ṣẹ́gun Ògúngbè àti Ọpẹ́ Àjàyí jáde. Ẹ àti rí bí gbogbo ẹ̀ ṣe lọ, àti rí ìmúra àwọn oníkálukú, àwọn ènìyàn lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n ní ká wọlé kú ṣé bẹ́ẹ̀ rí olùkọ́ mi. Ṣé mo dùn lọ́mọbìnrin? Ẹ wò mí dáadáa, ẹ wò mí, ṣé mo fine? Ok, mo lérò wípé ẹ gbádùn àfihàn náà. A dẹ̀ mọ̀ wípé tí sinimá yìí bá jáde, ẹ máa jáde síta láti lọ bá wọn wò. Kì í pọ̀ kó dùn ṣíún báyìí, òun ni ọbẹ̀ oge. Títí tá ó tún pàdé lọ́jọ́ mi, ọjọ́ mìíràn, ẹ fún ayẹyẹ, fún òkú àgbà, fún ìṣílé, fún ìkómọ, fún ìgbéyàwó, ẹ lè pè wá, ẹ dẹ̀ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa lórí social media, ìyẹn lórí Instagram, lórí Twitter àti lórí Facebook @OrisunTV. Ẹ gbé gbogbo ìpolówó yín wá, ká bá yín tà, ká bá yín gbé síta kí ajé kó lè bùgbàjẹ. Bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀lé mi náà, ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Bọ́lá Kalẹ́ Akínbọ́lá lórí social media. Títí di ọjọ́ mi, ọjọ́ rẹ tá ó tún pàdé, Bọ́lá Kalẹ́ Akínbọ́lá ó ní orúkọ mi. Ó dàbọ̀.